Olólùfẹ́ mi ọ̀wọ́n, amọ́lẹ́wà, alẹ́wàlẹ́wà, olójú àrédè, arẹwàmi.com, dákun sì mí kárelé, jẹ́ mú ẹ lọ́mọ àwọn òbí mi, ká lọ kọ́mọ lùbọ́. Jẹ́ ń pè ọ́ lánìkẹ́ nítorí ẹni anítà ń kẹ́ ni ọ́. Jẹ́ kí n pè ọ́ lájọkẹ́ nítorí ẹni à ń péjọpọ̀ kẹ́ ni ọ́. Jẹ́ kí n pè ọ́ lákànkẹ́ nítorí ẹni à ń fojú kàn bí ẹni fojú kèso tó rẹwà tí ò ṣe é mójú kúrò ní ọ́. Arẹwà, dákun sì mí kárelé, olólùfẹ́ mi, tẹ̀lé mi ká lọ kọ́mọ lùbọ́. Àní sì mí kárelé, olólùfẹ́ mi, tẹ̀lé mi ká lọ kọ́mọ lùbọ́. Sì mí kárelé, olólùfẹ́ mi, tẹ̀lé mi ká lọ kọ́mọ lùbọ́. Sì mí kárelé. Àá, má ṣe báyìí náà.
Ó yá gángan, bá mi gbé sókè jọ.